Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní pé asúré tètè kò ní kọjá alé, arìngbẹ̀rẹ̀ báyìí náà sì ni kò ní sun ẹ̀bá ọ̀nà. Eléyìí la ní ká fi ṣera wa létí ní abala àkọ́kọ́ lórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ tó lápẹẹrẹ tó jẹ́ pé bá ṣe ń súnmọ́ dúdú náà ń súnmọ́ wa. Wọ́n ní pé awakọ̀ onímọ́tò rọra ṣe pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń rénà ojú pópó náà, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ̀rọ alágbèéká yín, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá wọnú mọ́tò, ẹ̀ tún mọ̀ tẹ́. Adéjọkẹ́ ló fi lè ṣe ìkìlọ̀ fún wa lórí ètò tá a fi ṣíde lónìí lórí ètò Ká Sálàyé. Orúkọ mi ò yí padà o, bẹ́ẹ̀ náà ni èmi pẹ̀lú ẹ̀mẹ̀wá mi náà látúnjọ darapọ̀ lórí ètò lẹ́nìí. Àwọ̀ obìnrin la fi ṣe. Ẹ máa wo nǹkan tí a wọ̀ àbí kọ́lọ̀ tí a lò, ó nídìí, ó sì lápẹẹrẹ. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú nínú àtótónu, ẹ jẹ́ kí nǹkan kọ́kọ́ kí ẹ̀yin ará ilé gẹ́gẹ́ bí lógò tí wọ́n fi ń wọlé.
Ọláìdé Olúwaṣeun èwì náà ló ń sọ wípé ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ń ní sí ètò Ká Sálàyé àti ìfẹ́ tẹ̀ ń ní sí àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ètò náà. Lágbára Ọlọ́run, ìfẹ́ tẹ̀ ní sí wa ò ní bàjẹ́, Ọlọ́run á sì máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Bẹ́ẹ̀ mi ṣe máa wá ń sọ lójoojúmọ́ wípé ẹ sọ fẹ́yàn kan kí wọ́n sọ fún èèyàn kan kí wọ́n tún sọ fẹ́yàn kan wípé ètò Ká Sálàyé ti balẹ̀ gùdẹ̀ sórí amóhùnmáwòrán Kaftan TV Yorùbá, gẹ́gẹ́ bá ṣe máa mú wá fún yín lọ́sẹ̀ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, á tún ti kó dé, kì í ṣe ẹrù wèrè. Ẹ jẹ́ gbádùn wa bẹ́ẹ̀ tí máa ń jẹ́ gbádùn wa. Ọlọ́run á sì bá wa ṣètò tòní. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni ó, ẹ ṣé púpọ̀ pẹ̀lú sùúrù àti ìfẹ́ ètò ẹ̀ ní sí wa. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, gbogbo èèyàn lọ́jọ́ ìbí inú oṣù kẹwàá àbí oṣù kejìlá, ẹ dákun, ẹ má bínú, gbogbo èèyàn lọ́jọ́ ìbí oṣù kejìlá, à ń retí o, à ń retí kéèkì, à ń retí ẹlẹ́rìn dòdò, torí pé à ń fi ìkíni ṣọwọ́ sí yín láti orí ètò Kaftan Television. Ìkan lára ọmọ wa ń bí báyìí bí ọdún ni ẹ̀wọ̀n tí fún mi láwòrán ẹ̀ ni, ṣùgbọ́n à ń fi hàn lórí afẹ́fẹ́ kí ọdún yìí kó tó tẹnu bepo. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin yòókù tí ẹ̀ láǹfààní àti fọ́tò yìí ránṣẹ́, a kí yín láti orí ètò Ká Sálàyé pé a kú ayọ̀ ọjọ́ ìbí. Ẹ̀yin ọmọ December, ẹ̀yin ọmọ gidi, ẹ̀yin ọmọ rí, ẹ̀yin ọmọ dáadáa, ẹ̀yin lọ́mọ rẹsì, ẹ̀yin lọ́mọ kẹ́ni ẹ̀dìyẹ, gbogbo yín náà là kí ipa kú ayọ̀ ọjọ́ ìbí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀ gbó bí pẹpẹ ṣe ń gbó, àbí kí náà ṣe ń pè ẹ, fi èrìgì jòbì, ẹ fọwọ́ páwú, ẹ fèrègì jòbì. Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run Elédùmarè.
Ẹ pẹ́ tọ́pẹ́.
Ẹ pẹ́ tọ́pẹ́, ẹ sì wúlò. Tọ́bálẹ̀ yẹn pẹ́ tọ́pẹ́, ó túmọ̀ sí pé yóò wúlò.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa wúlò torí gbogbo ẹ̀yà rọ̀ pátápátá báyìí òun ló wúlò fún ọmọ aráyé. Ọlọ́run bá náà ló kúkú ṣe. Ọlọ́run bá ló dirí ẹwà fákùkọ, bó ṣe dirí ẹwà fún gbogbo wa pátápátá. Àti wá kó bá báyìí ní onírẹpẹtẹ ni àwọn ìròyìn tó hàn dé ó pọ̀, gbogbo àkókò lè gbà wá láti máa sọ gbogbo ẹ̀, láfi ní ká mú ní lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n ní ìgbà tí ààyè tó bá gbà wá láti sọ, kó tó di pé wọ́n ní kí akẹ́rù wa kúrò lórí ètò fún ètò míì kó lè bọ́ sí orí afẹ́fẹ́. Ẹ jẹ́ gbádùn wa o. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, wọ́n lẹ́rù wèrè kọ́ la kó wa, ṣùgbọ́n àwọn ìròyìn tó yà ní lẹ́nu tó ṣe ní kàyéfì, ẹ jẹ́ ká kọ́ gbé wọlé báyìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àsọ lórí ètò lọ́sẹ̀ níjọ́ wo ni pé ìbò yóò wálé nípínlẹ̀ Èkìtì. Bóò náà ṣe ṣe nípínlẹ̀ Èkìtì?
Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti ìbò tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, níbi tí wọ́n ti ṣe ìdìbò àwọn ìjọba ìbílẹ̀ 24 àti àwọn ìjọba agbègbè ìdàgbàsókè tó jẹ́ 177. Ẹ má bínú, mo ṣe fẹ́ tú
ìyẹn 38 chairman.
38 chairman àti 38 àti 177 wards.
16.
So àwọn ẹkùn ìdìbò, bẹ́ẹ̀ ni, ẹkùn ìdìbò 177, ibẹ̀ ni wọ́n ti ṣe àwọn ìdìbò ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Wọ́n wá ń gbóríyìn fún wọn láti ẹnu àjọ kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Tó sì ń rí sí bí ìdìbò ṣe máa ń lọ ní ìlú, ìyẹn àwọn náà ní Nigerian Human Rights Community. Wọ́n wá gbóríyìn, wọ́n sì sọ àwọn kùdìẹ̀kudiẹ tó jáde nínú ìdìbò ọ̀hún. Wọ́n sọ wípé ó yẹ kí wọ́n lu ìjọba ìpínlẹ̀ Èkìtì lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, àti wípé kí wọ́n sì gbóríyìn fún àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì fún ìdìbò náà, látàrí wípé kíni wọ́n ní gbogbo ẹ̀ lọ nírọ̀wọ́ àti ìrọ̀sẹ̀, wípé kò síjà, kò sí asọ̀, kò sí òdì, gbọ́n mi sí omi òtó kò ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Wọ́n ní kódà ẹni mi ló gbọ́dọ̀ dìbò fún, ẹni báyìí ló gbọ́dọ̀ dìbò fún, wọ́n ní kò sí ohun tó jọ. Àti wípé ohun tó máa ń sábà ṣẹlẹ̀ lọ́jọ́ ìdìbò, gẹ́gẹ́ bá ti máa ń rí tá bá ń ṣèdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan máa máa fi owó lọ́bì lọ́kòkó, tó máa máa nú owó máwọn èèyàn lọ́wọ́ wípé ẹ dákun o, ọmọ wa náà ni kí ẹ dìbò fún o, ọmọ wa ni kí ẹ fi ilẹ̀kẹ̀ sídìí rẹ̀.
Ní ẹ dìbò fún.
Wọ́n sọ wípé gbogbo nǹkan báyẹn kò ṣẹlẹ̀ nínú ìdìbò tó kọjá, ti ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé nípínlẹ̀ Èkìtì ní ọjọ́ Àbámẹ́ta. Wọ́n sọ wípé wọ́n gbóríyìn fún ìjọba, wọ́n sì gbóríyìn fún àwọn ènìyàn, àti wípé wọ́n gbóríyìn pàtàkì fún àjọ tó ń rí sí ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní wọ́n kú àfọmọ ènìyàn ṣe, wọ́n sì kú iṣẹ́ takuntakun.
Takuntakun.
Wọ́n wá ní wípé kò wá sí ni bí èèyàn ṣe lè mọ́ rìn kó rí májìn.
Kan rí mọ́mì bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní kò sí bí ìdìbò ṣe lè lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ kó má sí àwọn kùdìẹ̀kudiẹ kan náà èyí tó máa jẹ jáde níbẹ̀. Àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n sọ wípé ó jẹ jáde níwọ̀nba bíntín, òun náà ni wípé nínú ìwo ṣàkun àwọn àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn yìí, wọ́n sọ wípé nínú ìwo ṣàkun àwọn ẹgbẹ́ alátakò, wọ́n ní wọn ò fi bẹ́ẹ̀ káràmáìsìkí ìdìbò ọ̀hún. Ṣé mọ̀ wípé tí ìdìbò bá ti ń bọ̀, ẹgbẹ́ ilé, ẹgbẹ́ tọ̀hún.
Kò yẹ kéèyàn kò yẹ kéèyàn jọ wá lójú. Ó yẹ ká ti rí lákòókò ìgbà tá a dìbò ààrẹ. Tẹ́ bá gbàgbé, wọn àti ẹ ó dàbí pé wọ́n ti sọ ẹ ní ìfẹ́ dàbí pé wọ́n fẹ́ sọ ó dàbí One party state.
Wọ́n ní wọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe ìpolongo ìbò, kò tiẹ̀ Èkìtì sí one party state. So wọ́n ní wọn tiẹ̀ wọn ò polongo wọn rárá.
Wọ́n ní wọn náà polongo, wọn ṣe kankan. Ẹ lá
Dẹ̀ wọ́n ní pé kí wọ́n jọ bá ṣe ń lo BVAS, àwọn ẹ̀rọ ìgbàlódé fún ìdìbò gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n jẹ́ kí àwọn ìpínlẹ̀ náà kí wọ́n máa lò fún ìdìbò ìjọba ìbílẹ̀.
pé kí wọ́n jẹ́ kó máa lò ó.
So gbogbo àwọn ìwòsàkùn yìí ni àjọ Nigerian Human Rights Community ni wọ́n point jáde, and gbogbo ẹ̀ náà ni wípé wọ́n gbóríyìn fún wọn pé kò síjà, kò sí àṣà. Àní ìdí tí ò fi síjà, tí ò fi sí àṣà ni wípé àwọn ẹgbẹ́ alátakò ò fi bẹ́ẹ̀ náání ẹ̀ wọn ò náání ẹ̀, so wọn ò polongo, wọn ò ṣe nǹkan kan.
Ẹgbẹ́ alátakò wọn jáde kí yẹ pọ́n fi wọ́n náání rárá ni wọ́n polongo, wọn ṣe kankan. Bóyá nǹkan kan tó kàn jáde gan, bóyá wọ́n kàn lẹ pósítà wọn kán má ní wọn kò sẹ́ wọn tiẹ̀ polongo kankan.
Bóyá pé kọ́ńkọ́ má sọ wípé ẹgbẹ́ ẹyọ kan.
Ẹgbẹ́ Nigerian Human Rights Community, wọ́n dá sílẹ̀ ní ọdún 2203, 2003 ni wọ́n ti dá sílẹ̀, tí wọ́n ti kóra wọn jọ pọ̀ láti máa ṣe àmójútó àti ìfojútó àmójútó ìfótótó bí ìdìbò bó ṣe ń lọ. Ní àfikún nǹkan tí Ọláìdé sọ, òun ni ọ̀rọ̀ tí wọ́n sọ tán ní pé wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n gbìyànjú láti owó kún ìrànwọ́ fáwọn ìjọ elétò ìdìbò láwọn ìpínlẹ̀, kí wọ́n ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Kán gbìyànjú kán fi owó ṣèrànwọ́, bẹ́ẹ̀ni.
Àwọn tó ń fi ọ̀rọ̀ tó aráàlú létí, tó ń fi ìròyìn lé wa léde fáráàlú tí létí, òun náà ni Mr. Taiwo àti Frederick Ojeneka. Àwọn náà fi ọ̀rọ̀ tó ará ìlú létí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa èyí tí ó tún kan gbogbo wa, ṣùgbọ́n báyìí ìpínlẹ̀ Ọ̀yọ́ òun la ta kọ́sọ́ sí ibẹ̀ láti fẹ́ mú ìròyìn ètò kan gbogbo wa tó náà kọ́ fi léde fún wa. Òun náà ni àyájọ́ ọjọ́ àrùn kò gbóògùn. Àrùn wo ni kò gbóògùn? AIDS. Òun náà fi lágbàáyé wọ́n fi tó wa létí, wọ́n fi ìgbésẹ̀ tó yẹ ká gbé pẹ̀lú àwọn tí wọ́n bá ní tán ní irú ìlàkọjá yìí, tán ní irú àrùn yìí. Wọ́n fi tó wa létí pé ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí aráàlú àtàwọn tí ọ̀rọ̀ náà kàn.
Bẹ́ẹ̀ ni, acquired immunodeficiency syndrome, AIDS. A lè mọ̀ wípé HIV náà ló máa ń kọ́kọ́ wá before kó tó wá. Tọ́n bá tètè káràmáìsì kí ẹ̀, tọ́n bá tètè mójútó, ló máa ń padà di AIDS.
Tá bá mójútó o.
Kì í ṣe pé lẹ́ẹ̀kan náà lèèyàn máa ń sáré ní AIDS. Ẹ̀yìn tá bá dẹ̀ gbàgbé, gbogbo ọjọ́ 1 oṣù 12 ọdọọdún, òun ni àjọ elétò ìlera àgbáyé, yẹn World Health Organization, ni wọ́n yà sọ́tọ̀ fún ṣíṣe ìlanilọ́yẹ̀ àti ìlanilójú sí àrùn kan tá à ń pè ní AIDS. Tọdún yìí wá rèé ní orílẹ̀-èdè Nàìjíríà ń bí àwọn gómìnà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà wọ́n ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ Tó gbómọ́ tó gbópọn fún àwọn ènìyàn. Lára wọn náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe eléyìí ní Àgọ́ Mòdù, ìyẹn Àgọ́ Àmọ̀dù ní Àgọ́ Àmọ́dù, ẹ mọ́ bínú, Àgọ́ Àmọ́dù ní ìjọba ìlà oòrùn ìlú Ṣakí, Ṣakí East Local Government Area nípínlẹ̀ Ọ̀yọ́.
Àgọ́ Àmọ́dù. Àgọ́
Ibẹ̀ ni wọ́n ti ṣe ìlanilọ́yẹ̀ yìí. Ẹ̀yìn kí dẹ̀ wá ní nǹkan tí kọmíṣánná fún ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Dókítà Olúwaṣẹ̀rími Ajétúmọ̀bí, tí ó sọ. So ó sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti máa ṣe ìlera fún àwọn tó bá ní, kó máa ṣe ìtọ́jú wọn. Ṣé mọ̀ wípé àrùn yìí, wọ́n ní kò gbóògùn bẹ́ẹ̀, ó ní bí wọ́n ṣe máa ń manage ẹ̀. Àkọ́kọ́, wọ́n ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn èèyàn. Ẹ̀kejì ni wípé wọ́n gbé àyẹ̀wò ọ̀fẹ́ kalẹ̀ ní ọjọ́ yẹn. Àmọ́ bóyá àyẹ̀wò ọ̀fẹ́ yẹn máa tẹ̀síwájú lẹ́yìn èyí ni bí ó ṣe máa tẹ̀síwájú.
Àti lè sọ.
So but wọ́n ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún àwọn èèyàn lọ́jọ́ yẹn. Wọ́n ní over 9,000 ní àwọn tó ní àrùn kò gbóògùn AIDS ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní then 40,000 ni wọ́n ti fi sí treatment, ni wọ́n ti ń fún ní ìtọ́jú Lọ́wọ́ tó péye lọ́wọ́lọ́wọ́ báyìí nínú àwọn tí wọ́n ní.
tó péye.
Pàtàkì jùlọ ni wọ́n wá sọ wípé kí àwọn èèyàn mọ bí wọ́n ṣe máa dáàbò bò wọ́n. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìgbà tí mo wà ní secondary school, mo lọ fún HIV and AIDS ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀. Mo lọ fún odidi like 2 weeks or 3 weeks ni wọ́n fi wá mú wa ní school wa ń gbà yẹn. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lálẹ́ èmi gan lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí HIV and AIDS, torí mo rántí pé a ti ń lọ sí àwọn school nígbà yẹn, à ń lọ sí àwọn iléèwé, à ń lọ sí àwọn ilé ìjọsìn, a máa lọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Mo máa lọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn nípa àrùn yìí. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lèèyàn lè gbà kó àrùn yìí. Wọ́n dẹ̀ sọ gẹ́gẹ́ bí kọmíṣánná fún ètò ìlera Ọ̀yọ́ tóun náà ṣe là kalẹ̀. So pé ká máa lo ẹ̀, tá a bá fẹ́ gba ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká rí dájú wípé wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn dáadáa, wọ́n wò ó fínífíní kí wọ́n lè mọ̀. Then ẹlòmíràn tó jẹ́ wípé ó ti máa ní àrùn yìí kó tó di wípé ó lóyún, ìyẹn àwọn aláboyún, kọ́ máa ṣe àyẹ̀wò dáadáa, dẹ̀ kọ́ lè mọ ìtọ́jú tí wọ́n máa fún wọn báwọn bá tiẹ̀ ní àrùn ọ̀hún, kí ọmọ inú wọn kó má ní, torí ó ṣeé ṣe kí olóyún ní àrùn yẹn ṣùgbọ́n kí ọmọ inú ẹ̀ kó má ní. Ó ní àwọn ìtọ́jú kan. Dẹ̀ wọ́n sọ wípé ká máa bá ní lo àwọn bíi blade, àwọn nǹkan bí abẹ́fẹ́lẹ́, ká máa ọ̀bẹ, blade, àwọn nǹkan tó bá ṣàjẹ́ wípé
àwọn rọrùn mọ́rùn.
Rọrùn mọ́rùn, kọ́ ló ń ṣàánú wa. Ẹ ṣáà a máa ṣerun sórí, so kọ́ ló ń ṣàmà ṣàánú wa náà ni.
Wọ́n ní kẹ́ ẹ má ṣerun sórí, ẹ mú
tọ̀dọ̀ wa, kó ní kálukú máa mú tiẹ̀ dání. So wọ́n ní kí àwọn èèyàn kan máa wà careful lórí àwọn nǹkan báyìí. Ẹ má báyàn lo abẹ́fẹ́lẹ́ papọ̀ torí ẹ̀jẹ̀. Sọjẹ́ tẹ́ bá dẹ̀ máa gbà, kí àwọn elétò ìlera kan rí dájú wípé wọ́n yẹ̀ wò. Pàtàkì jùlọ, wọ́n wá sọ wípé kò sí àyè wípé ẹ̀ ń bu ẹnu ẹ̀tẹ́ lu ẹni tó bá ní àrùn yìí, ẹni tí àyẹ̀wò bá ti gbé jáde wípé ẹni yìí ní àrùn HIV àbí AIDS. Wọ́n ní tí ẹnikẹ́ni ní agbègbè kágbègbè tó bá fi lè ṣẹnu èébú sí irú ẹni báyẹn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ máa fi mú ẹni báyẹn, wọ́n máa fi dánrin òfin. So no stigmatization actually.
Kọ́ má dẹ́yẹ sí wọn.
kọ́ má dẹ́yẹ sí wọn. And ẹ lè mọ̀ pé kíní náà yìí sí, tá a bá gbọ́ pé ẹni yìí ó ní àrùn kò gbóògùn yìí, a máa sọ pé kọ́ má fọ akọ mi bẹ́ẹ̀ ni.
A rí pé, má fi kọ́ọ̀pù, má lo kọ́ọ̀pù mi,
Bẹ́ẹ̀ ni. Ohun tó lè wà ń bẹ̀ ni wípé
àwọn àrùn yìí le ju àrùn yìí lọ.
Àrùn yìí lọ. Ẹ ẹ ẹ láti báyàn wọ aṣọ papọ̀, ẹni tó bá ní àrùn èdì béèyàn wọṣọ, ìyẹn ò ní kéèyàn kókó, ìyẹn ò ní tẹ́jẹ̀ yín àbí fluid bóyá ti ẹnu tí ò bá ti papọ̀, torí mo máa lọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, èmi gan lè ṣe.
Tẹ́jẹ̀ yín ò bá ti dà pọ̀.
So tí ò bá ti papọ̀, so pé wọ́n wá fara kàn yín, àìmọye ẹni tá à ń bá wọ mọ́tò pọ̀ ṣàmọ́rọ́ àrùn tí wọ́n ní.
tó wà lára ẹ̀ ni.
Ẹlòmíì ní HIV, tẹ̀lẹ̀jọ́ máa jókòó sínú mọ́tò, tẹ̀ máa fara kàn yín, tẹ̀jọ́ máa fara kanra, so ìyẹn ò ní kí ẹ ní àrùn yẹn. So gbogbo eléyìí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe ní àlàyé ní kíkún pé ẹ má dẹ́yẹ sí wọn, ẹ mọ́ ṣe ẹ̀kẹ́ èbú sí wọn.
Kì í ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ṣe, àwa ti ń ṣe báyìí.
Ká dẹ̀ mọ̀. Kì í ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Àwa gan ti So ká dẹ̀ wọ́n dẹ̀ ní káwọn èèyàn mọ bí wọ́n ṣe máa tọ́jú ara wọn.
àwa ti ṣe káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé.
Dẹ̀ gbogbo ọ̀nà tẹ́ bá ti mọ̀ pé ó lè gbà láti kó àrùn yẹn, ẹ sá fún.
Ẹ sá fún.
So kọ́ ló ń ṣàánú wa.
Ní àtẹ̀síwájú, wọ́n ní pé ẹni tó bá ní, tó bá ṣe oṣù mẹ́fà mẹ́fà ní ká lọ máa ṣe àyẹ̀wò ara wa.
Bẹ́ẹ̀ni, ká máa lọ ṣàyẹ̀wò.
O lè ṣe lóṣù yìí sìn, kó jẹ́ pé o tí ì ní, lẹ́yìn oṣù 6 kó jẹ́ pé o ti máa kó wá lọ ṣe, kò tí ní. Ìdílé lè tó fi gbà wá nímọ̀ràn pé oṣù mẹ́fà mẹ́fà ní ká lọ máa ṣe. Èmi ò gbà tẹ̀mí tẹ̀ ti ṣe gbẹ̀yìn, kọ́ ló ń ṣàánú mi ni. Ẹ ní ìtẹ̀síwájú, wọ́n ní pé ìjọba àjọ àgbáyé lápapọ̀ pẹ̀lú àtìlẹ́yìn ìjọba àgbáyé àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń gbé ìgbésẹ̀ láti rí i pé àrùn yìí ó kásẹ̀ ńlẹ̀ lágbàáyé pátápátá ní ọdún 2030.
Ìdílé ilé àkórí tọdún yìí, "Let the communities lead." Ẹ̀hẹ́n náà pé àkórí títọ́dún yìí bó máa fi di 2030, ó ṣeé ṣe ká mọ̀ gbọ́ nǹkan tí wọ́n ń pè ní àrùn kògbóògùn yìí mọ́. Ọlọ́run gbà fún wa gẹ́gẹ́ bí èrò wa. Ó ti mọ wọlé àṣẹ. Ẹ jẹ́ ká délé agbára tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, èyí tá a tún fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtọ́jú ara náà ni àti ìyànjẹ. Ìyànjẹ wa lè fẹ́ ló fẹ́ dálé lórí. Kí ni nǹkan náà tó ṣẹlẹ̀? Wọ́n ní ẹ fi arábìnrin Rhoda Jatau sílẹ̀, pé ká fi sílẹ̀. Àwọn olóní kan fi sílẹ̀, àwọn CSO ni o. Kí ni arábìnrin Rhoda tó ṣe tó fi di pé ìfún rẹ̀ kan fi sílẹ̀?
Àjọ kan tó ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin, ìyẹn Women's Rights Manifesto ni wọ́n pera wọn. Àwọn ni wọ́n ń pè fún ìtúsílẹ̀ arábìnrin kan tó orúkọ wọn jẹ́ Rhoda Jatau. Kí dẹ̀ wá ní ìdí tí wọ́n fi sọ wípé kí wọ́n fi arábìnrin yìí sílẹ̀? Arábìnrin Rhoda ni wọ́n ti fi ọwọ́ òfin mú sí àtìmọ́lé láti ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2022, ìyẹn ọdún tó kọjá, látàrí wípé ó bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ṣekú pa ọmọ iléèwé Sokoto State College of Education, Shehu Shagari College of Education, ìyẹn Deborah, tí wọ́n ṣe ikú pa nítorí wípé wọ́n ní ó blaspheme. Blasphemy tí wọ́n dẹ̀ ń sọ náà ni wípé ó sọ lórí WhatsApp group class ẹ̀, department tó wà nígbà yẹn, pé kí wọ́n má máa fi ohunkóhun tó bá jẹ mọ́ ti ọlọ́rọ̀ ẹ̀sìn kó má máa fi sí orí group yẹn, wípé ìdí tí wọ́n fi dá group ọ̀hún lẹ̀ ni fún káwọn lè máa ṣe àwọn iṣẹ́ àmúrelé, àbí pàtàkì jùlọ fún ti ìwé tí wọ́n ń kà ni wọ́n fi dá group yẹn lẹ̀. Bóyá olùkọ́ kan ní information kan tó fẹ́ pass, bóyá wọ́n ní iṣẹ́ àmúrelé kan, òun ni wọ́n fi dá group yẹn lẹ̀. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn kan wọ́n ní wọ́n máa ń fi nǹkan tó bá jẹ́ ti ẹ̀sìn, wọ́n máa ń fi síbẹ̀. Lọ́mọbìnrin yẹn wá ní pé ká má ṣe bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ fún lélẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi ṣekú pa nígbà yẹn. Gbogbo wa náà la wo fídíò yẹn, àwa náà dẹ̀ sọ lórí ètò wa ní ọdún tó kọjá. Àmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, arábìnrin yìí abiyamọ ni wọ́n, àwọn náà wọ́n lọ́mọ márùn gan ni wọ́n bí, abiyamọ ara ta wọ́n. Wọ́n bòde, wọ́n ṣe fọ́nrán kan tí wọ́n ń bu ẹnu àtẹ́lu wípé kò yẹ kí wọ́n ṣekú pa ọmọbìnrin yìí bí wọ́n ṣe ṣekú pa, ẹ̀sọ̀ kó pa títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀, ẹni wípé ó ń sọ̀rọ̀ tako ẹ̀sìn kan àbí ìránṣẹ́ Ọlọ́run kan, títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. So woman yìí, fọ́nrán tó wá ṣe òun ni wọ́n fi wá sọ pé wọ́n fi ọwọ́ òfin mú láti ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tó kọjá. Látìgbà yẹn wọ́n ní kò ẹ̀ wọ́n máa gbé lọ ilé ẹjọ́ lẹ́nìí ni wọ́n ń sọ, wọ́n máa gbé lọ ilé ẹjọ́ lọ́la ni wọ́n ń sọ. Wọn ò gbé lọ ilé ẹjọ́. Pàtàkì ẹ̀sùn tí wọ́n fẹ́ fi kàn án gan, wọn ò kàn. Wọ́n ṣàkófobìnrin yìí lẹ̀ láti inú oṣù karùn-ún ọdún tó kọjá. Ó sì wà látìmọ́lé di bá ṣe ń sọ yìí. Òun ló wá jẹ́ kí àwọn tó ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin, àwọn manifesto yìí ni wọ́n wá fi ń pè fún ìtúsílẹ̀ wípé ó tó gẹ́, ẹ farábìnrin yìí sílẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ni wípé ó sọ òtítọ́ ọ̀rọ̀. Wọ́n ní àwọn tí wọ́n ṣekú pa ọmọbìnrin yìí, àwọn yẹn rìn kiri ìgboro, wọ́n ní freedom. Ẹni tó wá ń bu ẹnu àtẹ́lu ìwà ìbàjẹ́ wọn, ẹ wá mú sátìmọ́lé, èyí tó túmọ̀ sí wípé wọ́n ń fárí apá kan dápá kan sí, àbí wípé ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà àbí ti apá àríwá ó fẹ́ máa favour àwọn kan ju àwọn kan lọ. Nǹkan tí àwọn obìnrin tó ń jà fún ẹ̀tọ́ ọmọbìnrin tí wọ́n sọ lélẹ̀, wọ́n ní pé kí wọ́n filẹ̀. Wọ́n ní kódà àwọn mọ̀lẹ́bí Jàtáwù tí wọ́n Rhoda Jàtáwù yìí, wọ́n ní wọn ò lè fojú hàn de wípé níṣe làwọn náà lọ sápamọ́ látàrí wípé wọ́n ń dúnkokò mọ́ wọn. So kí Ọlọ́run kó ṣàánú wa. Wọ́n ní kí wọ́n filẹ̀, kó jẹ́ kó wà láyé àlàáfíà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Afurasí ọ̀nà tó jẹ́ pé òun ló ṣagbátẹrù ìsọ òkúta pa Deborah, òun náà ni Biliamiru Aliyu. Látìgbà náà òun rìn yẹn, ó yan fanda kiri.
Àwọn méjì tiẹ̀ ni wọ́n tiẹ̀ mú gbà yẹn.
Ojú tiẹ̀ hàn gbangba gbangba, ó rìn, ó yan fanda káàkiri ni. Ṣùgbọ́n arábìnrin tó kàn sọ̀rọ̀ òun ni òde tí wọ́n tì mọ́ ilé tán jù sí akódó. Ẹ jẹ́ ká wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Sokoto àtàwọn ọlọ́pàá àtàwọn agbófinró àti àwọn atúmọ̀ òfin Bóyá àtúmọ̀ òfin ti Sharia ni àti ti ẹ̀ta ń lò gẹ́gẹ́ bí ti circular law, kí wọ́n wá ọ̀nà láti jẹ́ kí arábìnrin kí ó di ẹni òmìnira. Tó bá yẹ pé ó fẹ́ ṣe jù, kọ́kúfẹ̀ kan mú kúrò ní ìpínlẹ̀ Sokoto tán wà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kan kó lọ bòmíì kan lọ máa wọn níbí lè yóò gbè mí máa gbóko bòmíì lọ. Ẹ lè la máa fi tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa ẹ̀dá yìí sọ. Wọ́n ní pé ohun tí ó ṣe okùnfà àdó olóró tí a jù sí àárín ará ìlú, iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà ló ṣàlàyé ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday, ẹ̀yìn ọjọ́ Àìkú. Nílé ni mo jókòó sí, ọ̀dọ̀dẹ̀ ni mo jókòó sí. Olóòníjà fọrùn rọ́ àbáyọ̀ láti lọ sọ pé à ń ṣe ẹ̀sìn, kó sì jẹ́ pé àtibẹ̀ ni Gbọ̀run lọ.
èèyàn ti gbọ̀run lọ. Wọ́n sọ gẹ́gẹ́ bí ohun tí mo jáde láti olú iléeṣẹ́ ọmọ ogun nípínlẹ̀ Kaduna. Wọ́n sọ wípé ìdí tó fi rí bẹ́ẹ̀ tó jẹ́ pé 126 èèyàn lẹ̀mí bọ́ lẹ́nu wọn nígbà tí wọ́n sọ pé wọ́n ju àdó tí wọ́n jù láti fi gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn oníṣẹ́ ibi yìí. Wọ́n ní n tó ṣẹlẹ̀ ní wípé àwọn gbọ́ fèrèfèrè wípé àwọn oníṣẹ́ ńlá bíi àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram yìí, wọ́n péjọpọ̀ síbì kan láti ṣiṣẹ́ ibi. Wọ́n ní pé ìdí nìyẹn tí wọ́n fi gbéjà kò wọ́n lójú. Àmọ́ àwọn tí wọ́n wá rò wípé Boko Haram ni wọ́n, kì í ṣe àwọn Boko Haram, àwọn ará ìlú ni. Kódà wọ́n tún sọ náà wípé àwọn gbọ́ fìrìfìrì gan wípé àwọn aráàlú kan wọ́n fẹ́ máa gba àbọ̀dè, wípé àwọn náà ń kó àwọn wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram yìí. So ìdí nìyẹn tí wọ́n fi sọ pé àwọn ju àdó olóró yẹn. Àmọ́ ọ̀rọ̀ míì tún wá lẹ́yìn yẹn tí wọ́n sọ wípé èṣì ló ṣe, kì í ṣe pé àwọn fẹ́ dìídì jù síbẹ̀, ọ̀tọ̀ níbi tí àwọn fẹ́ jù sí bẹ́ẹ̀, ó kọ̀ lọ bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ kàn lọ bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ ńgbà tó kọ́kọ́ wáyé, wọ́n ní kò rí bẹ́ẹ̀, pé kì í ṣe ń tó jọ. Àtẹ̀sán gbà pé bóyá drone tó ń set, pé kọ̀ǹpútà ni, bóyá Ó ní iye ibi tó máa ti rìn kó tó jù ú lẹ̀lẹ̀, ṣùgbọ́n kò tí ì débi tó yẹ kó ti jù ú lẹ̀ Tó fi jù ú lẹ̀.
ó ṣèèṣì. tó fi jù ú lẹ̀.
Níta àtẹ̀kọ́kọ́ rò nìyẹn. Àwọn náà rẹ̀ kọ́ sọ pé iléeṣẹ́ ọmọ ogun náà pé rárá, kò sí tó jọ o. Ṣùgbọ́n nígbà tó yá tí ìwádìí tó tẹ̀síwájú, wọ́n rí i pé tòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Wọ́n ti ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ṣàbẹ̀wò sọ́ba, aráàlú, wọ́n sì ránṣẹ́ ìbánikẹ́dùn sí wọn. Kódà ààrẹ gan ni kí wọ́n wádìí. Gbogbo àwọn ìlú ti nídìí pé kán wádìí, kán wádìí. Ìwádìí wo la tún fẹ́ ṣe báyìí lẹ́yìn tó ti ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀? Ìwádìí wo ló tún kù báyìí? Àbí ká máa rawọ́ ẹ̀bẹ̀, ká máa gbàdúrà sọ́lọ́run ọba pé àwọn tó jáde láyé, kọ́lọ̀ bá bẹ̀rù pẹ̀lú kúrò lójú wọn, kí ló ṣẹlẹ̀ bí báyìí kó má tó wáyé mọ́. 126 Èèyàn, ó ga o.
èèyàn. Tọdún ń bọ̀.
Ní àwọn kan bóyá kan rẹ̀ sí pé 126, ó ṣeé ṣe kó jù bẹ́ẹ̀ lọ.
Ó lè jẹ́ estimated gan ni 126.
Àfojúsùn pé Àwọn kan lè tún máa wà nínú ní ilé ìwòsàn tó ń gbà tọ́jú.
àfojúsùn pé kò yẹ kó jù báyìí lọ.
Gbogbo nǹkan báyìí ó lè jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ká kàn fún pé bóyá 126, odidi ìlú kan wà ní. Àbí?
Àwọn mọ̀lẹ́bí tí irú ẹ̀ wá ṣe kàn báyìí.
Odidi ìlú kan nìyẹn. Kọ́lọ̀ ń ṣàánú wa kí ìṣọ́
Ẹ̀yin ọmọ ogun náà, ẹ jọ̀ọ́, wọ́n ń train yín, ẹ ṣàgbàdánilẹ́kọ̀ọ́ tó gún mọ́ lórí iṣẹ́ yìí. So kó tó di wípé ẹ máa, èmi rò pé wọ́n máa ti ṣe findings ibi táwọn oníṣẹ́ láabi yẹn gọ́gọ́gọ́gọ́ wà, bíi ti Sambisa nígbà yẹn.
Ẹ̀wí ṣe pé Sambisa gbalasa ni.
Gbalasa ni.
Bóyá nǹkan náà tún wò náà ni pé ṣe pé ńgbà kan náà ní àárín ṣe Kwara sí Niger, tí irú ọkọ̀ bàálù ọmọ ológun yẹn náà, alábẹ̀bẹ̀ helicopter, tí àwọn kẹtàn yìnbọn lù lókè, ó lè jẹ́ pé gbòòrò nǹkan báyìí náà pé káwọn tẹ̀bá ní kán máa ṣe ìwádìí ọ̀fìn tó náà, wọ́n ní ìkórajọpọ̀ ṣe nítorí pé àwọn ti débẹ̀.
Kódà wọ́n dẹ̀ sọ pé àwọn tí kinní yẹn gan tó lọ kàn wọ́n ní wọ́n ń ṣe Malud ni wọ́n sọ wípé wọ́n ń ṣe.
Wọ́n ṣe malud.
So àwọn wá rò bí àwọn Boko Haram ló bẹ́ẹ̀ ni
ìkórajọpọ̀ yẹn náà fi di pé wọ́n jù síbẹ̀. Ohun tí ò yé mi ni pé ṣé àwọn Boko Haram wọ́n lè pọ̀ tó bí lójú kan?
Ní 126.
Ṣé wọ́n lè pọ̀ tó yẹn?
So àwọn ológun nídìí kan ṣìgbà
Àti lè sọ àwọn tí wọ́n mọ̀ ń paṣẹ dáadáa Náà máa lè sọ bó ṣe jẹ́.
bó ṣe yẹ.
Aṣáǹgbàládùúrà ṣá pé kọ́ lọ́ọ̀bẹ lẹ́dùnmọ̀ kó bá pẹ̀tù sí, kó bá rọ̀ wọ́n lọ́kàn, bá pẹ̀tù sáwọn tí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí ẹbí wọn. Wọ́n ní pé federal government tó fẹ́ darapọ̀ mọ́ náà ni tọ̀rọ̀ àwọn Boko Haram náà ni. Wọ́n ní federal government wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ àwọn tí ó ń jẹ́ ẹjọ́ ìdúnkòkò mọ́ni terrorist. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọn, wọ́n ti dá dúró láti bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n ti wá padà sórí ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, láti 2017 ni wọ́n sọ wípé wọ́n ti wà ní orí ẹjọ́ yìí. Ẹni tó dẹ̀ jẹ́ mínísítà fún ọ̀rọ̀ òfin ilẹ̀ Nàìjíríà, òun ni ó sọ. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti convict wọn, wọ́n dẹ̀ rí wípé lóòótọ́ lóòótọ́ àwọn eléyìí jẹ̀bi àwọn ẹ̀sùn yìí. Dẹ̀ ó ní àwọn kan tí wọ́n sọ wípé wọ́n ti dá sílẹ̀ wípé kan máa lọ lẹ́yìn tí wọ́n ṣe gbogbo ìwádìí tó yẹ kí wọ́n wádìí, wọ́n rí wípé àwọn eléyìí wọ́n ní ẹ̀bi. Dẹ̀ wọ́n ní àwọn bíi 61 kan wà tó jẹ́ wípé wọ́n ń fèsì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So wọ́n ní láti 2017 òun ni wọ́n ti ń fà lọ, tí wọ́n ti ń fà á bọ̀. Ọmọ ẹgbẹ́ Boko Haram lélẹ̀, eléyìí ń ṣe ọmọ ẹgbẹ́ Boko Haram. So láti 2017 yẹn ni ẹjọ́ ti wà lórí ẹ̀. Nísìnyí wọ́n sọ wípé ìjọba tún ti wá bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọn, èyí tó túmọ̀ sí wípé àwọn bíi 61 tí wọ́n ní lóòótọ́ lóòótọ́ àwọn lè jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram, àwọn yẹn nísìnyí nígbà tí wọ́n bá ṣe gbogbo ìwádìí tó bá yẹ kí wọ́n ṣe tán, tí ilé ẹjọ́ dẹ̀ rí wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ìjọba máa fi imú wọn dánrin òfin. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀ wọ́n wá ní pé ìgbésẹ̀ yìí wáyé látàrí wípé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ ètò ààbò tó gbóná, ètò ààbò tó yege fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà wa ni wípé bó ṣe fẹ́ jẹ́ kó rí, kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Kọ́lọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
So torí èmi máa ń bèrè pé ṣé ó possible kí wọ́n kó àwọn Boko Haram yìí, àwọn, because lẹ́yìn Boko Haram gan ò tiẹ̀ wá rìn mọ́, bandit ló ń rìn báyìí.
Àti ọ̀n sùn ni.
Àbí wọ́n ń pààrọ̀ orúkọ ni, àbí báwo?
Kò tiẹ̀ yé mi.
So tó possible pé ká má ní wọn mọ́ rárá rárá?
Bandits wọ́n ní terrorist, gbogbo náà terrorist.
Agbésùnmọ̀mí, terrorist náà ni gbogbo wọn.
Gbogbo náà terrorist, wọ́n tún gbé sí kidnappers. Wọ́n ṣáà ń sún ni, wọ́n ń sún orúkọ gbogbo wọn lápapọ̀. Òun náà ni ẹgbẹ́ tí gbogbo wọn bá tí ó bá yẹ pọ́n tiẹ̀ wá rí bóyá bíi wọ́n ní 366. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò ná, kí n tiẹ̀ ṣírò ẹ̀ díẹ̀ náà.
Ní story yẹn.
Ok, wọ́n ní wọ́n ti ìgbẹ́jọ́ tó sì ti dá wọn lẹ́jọ́, àwọn 366 conviction, àwọn 896 kan wọ́n ti dá wọn sílẹ̀ torí kò sí ẹ̀rí tó dájú fún wọn.
Pé kán máa lọ, pé wọn ò jẹ̀bi.
Àwọn ní àwọn 61, wọ́n ń sún ẹjọ́ wọn síwájú, wọ́n ń sún sẹ́yìn. Ní ìtẹ̀síwájú ìsúnjọ́ síwájú sún sẹ́yìn, agbẹjọ́rò, gẹ́gẹ́ bí nǹkan tí SAN wa ìyẹn Minister of Justice Lateef Fagbemi tó sọ, ó lẹ́ni tó máa dúró fún wọn, tó máa bá wọn, tó máa ṣe agbẹjọ́rò, máa gbẹnusọ fún wọn wípé ìjọba náà ni wọ́n ṣe.
Àwọn lọ́ọ̀yà kan gan ti wà ńlẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn fúnra ara wọn náà yọ̀ǹda pé kí ìjọba fáwọn ní lọ́ọ̀yà. Àwọn agbẹjọ́rò tó sì máa fún wọn yìí, wọ́n ní wọ́n dáńtọ́, kì í ṣe pé wọ́n máa fẹ́ dá ẹjọ́ yẹn nídàá, pé wọ́n máa fẹ́ gbẹ́jọ́ yẹn rò ní ìgbẹ́jọ́rò pé kíjọba lè jàre, pé kò rí bẹ́ẹ̀ o. Ẹni tó sì jẹ́ agbaninímọ̀ràn pàtàkì ìyẹn special adviser on security, ìyẹn Nuhu Ribadu, ó ní gbogbo bí ìgbẹ́jọ́ yìí ṣe ń lọ ló máa fi hàn dé fún oníkálukú láti rí, torí à ń fẹ́ fọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ kúrò lára àwọn orílẹ̀-èdè tí wọ́n sọ pé wọn ò bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, pé gbogbo ẹ̀ ni wọ́n máa gbọ́. Ẹni tó bá jẹ́ wá pé ó jẹ̀bi 366 yẹn pẹ̀lú ọgbẹ́ wọn wa tó kún bí nǹkan mi ṣàpọ̀ àṣẹyọ àwọn kan lẹ́nu tó bá dá àwọn yẹn padà, irú ìjìyà wo náà fẹ́ fi jẹ terrorist?
Wọ́n ṣẹ̀yọ àwọn kan lẹ̀.
Ṣé kìí ṣe pé ẹjọ́ ọkú náà máa dá fún un?
Wọ́n lè dájọ́ kúkú, wọ́n lè dá ẹ̀wọ̀n.
Ẹ jẹ́ ká tẹ̀ wá wò bá kan ń gbóná ni tó bá yẹ kó àtẹ̀rájọ́ kú fún gómìnà wo ló ṣe tán láti tọwọ́ bọ̀wé pé kán lọ yẹgi fún un?
Tọwọ́ bọ̀wé. Ṣebí ọ̀rọ̀ ìjọba lélẹ̀, kì í ṣe ìjọba àpapọ̀ ló máa ṣe lè ní.
Ìjọba náà gbogbo ẹ̀, ìjọba náà níjọba ìwọ ìjọba àpapọ̀.
Eléyìí ò ń ṣe ti state government mọ́, tó ti di tìjọba. Kì í ṣe ààrẹ Muhammadu Buhari, ààrẹ Tinubu kọ́ ló máa.
Kò sí Oge bá àjà rẹ̀, ṣé àwọn tó jẹ́ pé ìjọba àpapọ̀ lórí bá ṣẹjọ́ tó ń dájọ́ kú fún, mélòó ni wọn náà ti yẹgi fún? Àtàrẹ o àti gómìnà, kò sẹ́ni tó ṣe tán láti buwọ́lùwé pé ẹ lọ ṣe bí ilé ẹjọ́ ṣe dá ẹjọ́. Èyí lọ fi sọ pé ọ̀rọ̀ ètò ìdájọ́ wa ó dàbí pé kò fẹsẹ̀ walẹ̀ dáadáa. Ẹ bá sì tún gbàgbé, wọ́n ti ń jà fún lájọ àgbáńláyé báyìí pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ìjọ tẹ́ tí máwọn èèyàn tí wọ́n dájọ́ kú fún wọn tán sì ń pa wọ́n, ṣé ìwọ ọ̀daràn tí wọ́n fi ń jẹ̀bi ẹ̀sùn kù yìí, ṣé wọ́n wá wọ́ ẹ̀ bọ̀lẹ̀ wípé rehabilitation ni? Ó dàbí pé ọ̀rọ̀ náà fẹ́ bá mu. Àwọn tí Boko Haram tó bá fẹ́ rehabilitate wọn, ṣó ṣeé ṣe?
Àwọn repentant Boko Haram, ẹ mọ̀ pé ní time kan wà tí wọ́n lè ṣe fún wọn tí Ọlọ́run bá kó sí wọn nínú.
Ẹ tó bá ṣe fún wọn Àní ṣé ó ṣeé ṣe?
Pé kí wọ́n fi ìwà burúkú yẹn lẹ̀ pátápátá.
Káfíyẹn sọ̀rọ̀ Ọlọ́run.
Kọ́ ló ń ṣàdúrà, torí ó ní ìròyìn kan tí mo gbọ́ ní time kan, Boko Haram kan tí wọ́n yọ̀ǹda, Boko Haram yóò ní ẹsẹ̀ o, ẹsẹ̀ kan ló ní o. Òun ló ń bá wọn tọ́jú ìbọn tó wọ́n ní wọ́n ti ọkọ̀ mu tẹ́lẹ̀ tí wọ́n yọ̀ǹda ẹ̀. Lẹ́yìn yẹn, ṣe bìlípò tún padà sí bẹ́ẹ̀ ni ìròyìn míì tún jáde tó tún kà mọ́ bẹ́ẹ̀, ó tún padà sí ẹnu iṣẹ́ yẹn.
Wọ́n tún ká mọ́ bẹ́ẹ̀. Torí owó tó ń gbà ń bẹ̀ ni.
Èló náà wá fẹ́ fún un tó wá ṣe tẹ bá dẹ̀ rí bí alákìísà kan báyìí
Bí alága ó lè máa fìyẹn díbọn, ó lè máa fìyẹn díbọn.
So àwa mọ̀, ẹ mọ̀ pé àwọn Niger Delta militant, ìjọba rán wọn lọ léèwé, so bóyá tó bá ṣerú yẹn fáwọn eléyìí náà
Niger Delta militant, àwọn ní àfojúsùn tó ń jà fún.
Tó ń jà fún àwọn eléyìí ò láfojúsùn.
Wọ́n fòkó mi dọ́nà ni. Tẹ́ bá fẹ́ máa ṣe nǹkan báyìí lọ́dọ̀ wa, ẹ tọ́jú agbègbè wa.
Ẹ tọ́jú ìlú wa.
Àwọn tó dẹ̀ ń jà fún yìí, wọ́n kàwé débì kan, ṣùgbọ́n àwọn eléyìí bóyá àwọn náà kàwé ẹ, àwọn ọ̀gá wọn lè kàwé, ṣùgbọ́n àwọn tó ń kọ́ ọkọ̀ lè wọnú abúlé kan kó àwọn eléyìí, wọ́n á tún wá lọ ṣe brainwash ni, wọ́n á ti yí ọkàn wọn padà pẹ̀lú àwọn ọ̀rọ̀ pé àwọn kìíní o, nǹkan báyìí ni gbogbo nǹkan báyìí kò lè jẹ́ kí kankan nú àwọn tí wọ́n rán láti lọ́ọ́ máa pààyàn pàkúpà kán da inú ara wọn rò, wọ́n lè dáná rò mọ́.
Àwọn eléyìí. Wọ́n ṣe Rehabilitation fún wọn gan-an.
Àti lè sọ kọ́lọ́ ń jẹ́ kí ó ṣeé ṣe fáwọn tí wọ́n bá fojú àánú wò pé ẹ lẹ́jọ́ ẹ lẹ́sùn láti jẹ́ pé kẹ́ máa lọ nínú àwọn agbésùnmọ̀mí, adúnkokò mọ́ni, ajínigbé.
Àti lè sọ ṣá. Àmín. Àǹkí kéde kí tiẹ̀ ló fún wa ní òtítọ́ náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń filẹ̀ 890 something kan ní wípé lóòótọ́ lóòótọ́ náà ni wọ́n.
Kò sí ìdánilójú nínú ẹ̀. Ẹ jẹ́ ká lè rí agbára tó bá padà dé, ètò Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Tó ẹ̀yà ara lẹ́ ẹ̀ dàbí wípé ẹ̀ ń jẹ́ ìgbádùn àwọn ìròyìn bàtà ṣe kó wá fún yín bá ṣe ń ṣe lábala lábala. Ẹ̀ tún tẹ̀síwájú náà ní lórí ọ̀rọ̀ àwọn ìròyìn tó hàn dé lára ẹ̀. Ó ní tí iléeṣẹ́ Chinese ibi tí ọmọ Nàìjíríà ti ń sìnrú lórílẹ̀‐èdè Nàìjíríà, àtúnwà ní colonialism ẹlẹ́ẹ̀kẹrin àbẹ́lẹ̀kẹta.
Bẹ́ẹ̀ ni, neocolonialism. Ó kú jẹ́ topic tá à ń ṣe lọ́wọ́ ní school. Neocolonialism ní nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So wípé Nàìjíríà gba independence, Africa gba independence, it's just independence wa
Òmìnira lẹ́yìn nínú òmìnira, lẹ́yìn òmìnira.
Lẹ́yìn amúnisìn A gba òmìnira, ṣùgbọ́n ìmúnisìn lẹ́yìn òmìnira, òun náà la ṣe ń tẹ̀síwájú látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó jẹ́ ti àwọn China tí wọ́n ń sọ yìí, àwọn Chinese companies yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, the way bí wọ́n ṣe ń lo àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ìlú ẹrú ni, ìlú ẹrú ni.
Amúnisìn, ìmúnisìn lẹ́yìn òmìnisìn. Òmìnira.
Wọ́n lè ní ẹlòmíì 1,600 and àfẹ́ dárúkọ àwọn iléeṣẹ́ wọ́n kọ àwọn orúkọ àwọn iléeṣẹ́ yìí síbẹ̀, àmọ́ ká má dàbí pé à ń Bẹ́ẹ̀ ni, ní Ìkẹjà, wọ́n wà ní Ìkẹjà.
Bẹ́ẹ̀ ni. A kàn dárúkọ agbègbè tán wà. Tipẹ́tipẹ́ wo dárúkọ, kì í ṣe pé à ń polówó wọn.
So àwọn ẹ̀ tiẹ̀ ti pẹ́ bẹ̀ dáadáa.
Ó ti pẹ́ tí ọ̀rọ̀ wọn ti ń jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó nígbà kan, pàápàá jùlọ wàhùnmí, tẹ́ bá rántí gbà kan tí wọ́n jóná, tẹ́ bá ráwọn èèyàn tó jóná síbẹ̀.
tó Jóná, tó sọ pé wọ́n ti àwọn òṣìṣẹ́ lálẹ́, àwọn máa lọ máa mutí.
Wàhùnmí yẹn, wọ́n tì wọ́n mọ́bẹ̀. Tẹ́ bá ti wọlé, Tẹ́ bá ti wọlé báyìí, tẹ́ bá ti wọlé síbẹ̀, wọ́n máa tì wọ́n pa mọ́bẹ̀ ni.
Wọ́n dẹ̀ máa ní kán drop fóònù wọn sí security.
Wọ́n máa tì wọ́n pa mọ́bẹ̀ ni.
Á tì wọ́n pa kán máa lọ ṣiṣẹ́. So bí ìlú ẹrú ni wọ́n ṣe ń lò wọ́n. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lẹ̀mí ẹ̀ ti bọ́ sí i lórí owó tí ò tówó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ní ìfarapa. Ó tẹ̀ ní ti arákùnrin kan tó sọ pé wá láti ìpínlẹ̀ Anambra, Matthew Ewobo, tó ń sọ pé ọwọ́ ẹ̀ níbi machine ọwọ́ ẹ̀ gé. At the end of the day, lẹ́yìn tó fún ní ìtọ́jú díẹ̀ náà, ohun tó dẹ̀ máa ń sún mi ni wípé tí wọ́n bá ti render òṣìṣẹ́ kankan incapacitated, wọ́n máa filẹ̀ ni.
Pátápátá.
So òun ni kó máa lọ fèsì kádàrá ẹ̀.
Ìwọ ló
So bí ìjọba nídìí, ìjọba ṣì nílò láti ṣe àwọn òfin kan tó máa ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Nàìjíríà tó ń bá àwọn Chinese in particular, bí ó bọ̀ ṣe ń lo àwọn ọmọ Nàìjíríà, ìlú ẹrú ni. So kí bí a dẹ̀ máa padà sí nationalization of companies ni. So gbogbo company tó bá ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kíjọba sọ wípé tìjọba ni. So ó lè máa
tó bá gbà á, àwọn èyí tó gbà yẹn, ṣé wọ́n maintain? Ṣé ẹ maintain ẹ̀?
Láti àwọn ní amúkùn ẹrù ẹwọ́, ó ní òkè òkè lẹ́wọ̀ ẹ̀wùsàlẹ̀, àbí báwo ló ṣe máa ń sọ?
Ẹgbẹ́ gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, Ẹ lè mójútó, ẹ lè rí Gbogbo ẹ̀ ti dẹnu kọlẹ̀ padà.
Ẹ tó bá fẹ́ nationalize ẹ̀, maybe kán ṣe òfin tó máa gbé àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀.
Gbogbo ẹ̀ ti dẹnu kọlẹ̀ padà. Ẹ jẹ́ ká sọ jẹ́ kó kinní kan. Mo mọ díẹ̀ nípa ọ̀rọ̀ òfin wọn yìí. Ṣé ẹ rí iléeṣẹ́ wọn tó bá dálẹ̀, wọ́n ní pé chairman wọn gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà, secretary wọn, executive secretary gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà. Ṣé àwọn tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà láàrin àwọn tí wọ́n Àwọn àjèjì tó wá dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó jọmọ Nàìjíríà, ṣé wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni? Ẹ ṣe yẹn lé ní àjọ òṣìṣẹ́.
Àjọ òṣìṣẹ́ ò tiẹ̀ ń rí ti àwọn yẹn rò rárá.
Wọn rí wọn tí
Tó bá ti kan tìjọba nìkan lẹ máa gbúrò pé wọ́n ń yanṣẹ́ lódì.
Tó bá ti kan tìjọba tó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ owó.
Ó ló máa kàn wọ́n.
Kí ni tí ń wáyé tipẹ́tipẹ́ náà and NLC ò ṣe anything lórí ẹ̀.
Mo rántí ìgbà yẹn mo rántí ìgbà yẹn, Adéọmọ Ṣọ́mọlẹ̀ ó máa ṣíwájú àwọn èèyàn lọ bẹ̀ báyìí ni, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ńgbà wọn ń ṣe member, wọn ń ṣe ọmọ ẹgbẹ́ àjọ òṣìṣẹ́.
ẹgbẹ́ Òṣìṣẹ́.
Èèyàn ṣiṣẹ́ níbì kan lórílẹ̀‐èdè tẹ́ wà, bóyá ètò wọn bá fi kún ní pé ẹnikẹ́ni tó bá ti dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́.
ẹgbẹ́ òṣìṣẹ́.
Gbogbo àwọn iṣẹ́ gbọ́dọ̀ máa forúkọ sílẹ̀ tó náà lè ṣe Chinese wọ́n pọ̀ rẹpẹtẹ. Tẹ́bádé Matori, tẹ́bádé ní Jones, tẹ́bádé Ìjú Fágbà Road, tẹ́bádé Ọba Crown, ẹ wo.
Àwọn ló pọ̀ jù gan ní gbogbo Ìkẹjà yẹn.
wọ́n tẹ̀ wá pọ̀ ní Àpápá. Ẹ wọn ò pọ̀ ń Kẹjà. Ẹ lọ sí Àpápá, ẹ ò ilé ẹyọ kan báyìí tẹ́ bá rí àwọn Chinese ẹ tàbí bọ́lá pé Kirikiri side, Mile 2.
Tó Àpápá. Mile 2.
Òkòkò Michael yé, tẹ́ bá débẹ̀ báyìí, ẹ lè mọ̀ yí pé iléeṣẹ́, ẹ lè pé iléeṣẹ́ ẹyọ kan ló wà ń bẹ̀. Iléeṣẹ́ tó wà ń bẹ̀, ó lè tó nǹkan tó ń ṣe jáde ń bẹ̀, ó lè tó 12, ṣùgbọ́n ẹyọ kan náà máa fi síta, nítorí túmọ̀ sí pé ọmọ Nàìjíríà gan tó ń ṣe alátìlẹyìn láti máa lu Nàìjíríà ní jìbìtì. Ọmọ Nàìjíríà sì lè náà tó ń ṣiṣẹ́ ń bẹ̀, máa tì wọ́n mọ́lé ni tí iléeṣẹ́ ètò ìjọmọ̀ràn wíìgì.
Wọ́n máa tì wọ́n pamọ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So àwọn ọ̀gá wọn, àwọn èèyàn máa lọ mutí.
Wọ́n lọ lé bọ́ọ̀ tí ẹ mutí ó kàn ọmọ ọ̀gá tó wá jẹ́ Nàìjíríà bí? Ṣé ọ̀gá tó wá jẹ́
Àtọ̀gá tó jẹ́ Nàìjíríà àti ilé tó jẹ́ Chinese, ẹ̀wọ̀n orílẹ̀ tó sọ pé wọ́n máa ti tiná tó ṣẹlẹ̀ nígbà yẹn, wọ́n tì wọ́n mọ́ bẹ́ẹ̀, àwọn wá lọ mutí.
Wọ́n wá jáde.
Wọ́n ní drinking spree, they went on drinking spree.
Ilé dẹ̀ jó, àwọn èèyàn dẹ̀ jó mọ́nú ibẹ̀.
Wọ́n lọ jóná, wọn ò dá wọn mọ̀ rárá rárá.
Kíjọba Bíjọba bá kọ̀ tí ò bá gbé gbèsè, bóyá àwọn ará àgbègbè náà, àwọn tó yẹ pé wọ́n jẹ́ landlord àbáwọn tó ń gbé lágbègbè náà, kí wọ́n dìde, kí wọ́n fẹ̀ kan wá ojútùú sí ìyà tí wọ́n fi ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láwọn ibi iṣẹ́ wọ́n ní 7 to 7 ní 12 hours Wọ́n wá fún wọn ní 1,600 fún wákàtí kan.
So, kíjọba wá nǹkan ṣe sí. 12 hours ni. 1,600 naira. Fún wákàtí.
Wákàtí kan. Àwọn náà já mọ́ rẹ̀ nígbà tó fẹ́ ṣe overtime.
Ṣé wákàtí nàbí per day? Per day ni o, kì í ṣe wákàtí kan o.
Per day ni
₦1,650. Ẹlòmíì dẹ̀ máa gba ₦800 ní bonus.
Ní bonus.
₦2,000 ló máa gbà lọ́jọ́ Àbámẹ́ta. So láti ọjọ́ Ajé sọ́jọ́ Ẹtì, ₦1,650 ló máa gbà lọ́jọ́ kọ̀ọ̀kan.
Níjọ́ kọ̀ọ̀kan.
Saturday tó jẹ́ ọjọ́ ìsinmi, wọ́n á fún wọn 2,000.
2,000.
Àti Sunday wọ́n á wá fún wọn ní ₦800 bonus pé ó wá síbi iṣẹ́ ní ìjọ ìsinmi.
Sunday náà, 2,000. Bonus pé yàtọ̀ sí yẹn, wọ́n ní wákàtí kan náà fi lè sinmi. Orí ìdúró náà máa wà. Ṣe àpọ́n àwọn sáyẹ́ǹsì wọn fẹ́lẹ́, àwọn ọ̀nàrà, àwọn fúlẹ́ lẹ̀, kò dàbí ọ̀nà Nàìjíríà sọ pé wọ́n kì í lẹ̀ wákàtí kan. Ọ̀gbẹ́ni yẹn ló ti pọ̀ jù fóun póun ráyè sinmi. Ẹ àmọ́ bọ́n yẹn fẹ́ bá a mójútọ́rọ̀ ilé bàbá ọdẹ àmọ̀ṣọ́mọlẹ́ nígbà tẹ́ jẹ́ Labour president, àmọ̀ṣẹ́ takuntakun tẹ́ ń ṣe láwọn ní àkókò náà, ẹ di gómìnà, ẹ ti ẹ̀ jákúnra ní ìtẹ̀síwájú di senator ẹ̀ àti wàá gbòòyìn rárá mọ́, ẹ sì ti wà nínú orúkọ báyìí ńgbà kan tẹ́ ń ṣáájú àwọn òṣìṣẹ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ṣe.
Ààrẹ òṣìṣẹ́ tó bá wà ń bẹ̀ nísìnyí, Joe Ajaero, kóun náà kó má kàn sọ pé ìjọba nìkan náà máa gbéjà kò lójú tó bá ti dọ̀rọ̀ owó ní gbogbo ìgbà. Irú àwọn òṣìṣẹ́ báyìí náà tí wọn ò ní ohùn, tí that they don't have voice, kí ẹgbẹ́ òṣìṣẹ́ náà káwọn náà dìde kí wọ́n jà fún wọn. Joe Ajaero, káwọn náà dìde kó ń jà fún wọn, kó má jẹ́ pé ìjọba, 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 ìjọba nìkan la máa sọ pé bẹ́ẹ̀ ni, ẹ fowókówó ìṣẹ́ nìkan la máa jà fún.
ẹ̀gbọ́n yẹn pé Ẹ jẹ́ ká lọ sí tó tún tẹ̀lé jàre. Ẹ gómìnà wa náà ni wọ́n ní pé ilé ẹjọ́ pàṣẹ fún Màtàwálè pé kó dá ọkọ̀ 50 tó kó padà.
Bẹ́ẹ̀ ni, ní inú oṣù kejìlá ọdún yìí, òun ni àwọn ọlọ́pàá ti kọ́kọ́ lọ sí ilé Màtàwálè tí wọ́n lọ rí èdè tí wọ́n kó àwọn ohun ìní tó jẹ́ ti ìjọba. So òun náà wá pe ẹjọ́ tako ìjọba ìpínlẹ̀ Zamfara wípé òun lẹ́tọ̀ọ́ sí àwọn ohun ìní yẹn, pàtàkì jùlọ àwọn ọkọ̀. Nígbà tó yá, ó win ẹjọ́ yẹn, ó kó àwọn ọkọ̀ yẹn. Ìjọba ìpínlẹ̀ Zamfara tó pe ẹjọ́ padà sí ti Federal High Court nílùú Àbújá. Federal High Court yẹn wá dájọ́ wípé kí Màtàwálè dá gbogbo ohun ìní yẹn, kó dá padà. Ó wá dé wípé wọ́n ń lọ ilé ẹjọ́ lẹ́nìí, wọ́n lọ ilé ẹjọ́ lọ́la. Ẹjọ́ máa ṣègbè lẹ́yìn Màtàwálè lẹ́nìí, á ṣègbè lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Zamfara ní ọ̀la. So pàtàkì jùlọ rẹ̀ náà ni wípé ilé ẹjọ́ báyìí báyìí ti sọ pé kí Màtàwálè, gómìnà àná, ní ìpínlẹ̀ Zamfara kó dá gbogbo ọkọ̀ tó kó, kó dá padà. Matawalle wa ń sọ wípé kì í ṣe ẹjọ́ òun, ó ní òun lẹ́tọ̀ọ́ sí àwọn ọkọ̀ yẹn. Ó nítorí pé àwọn ìjọba míì wà náà tó ti jẹ́ tẹ́lẹ̀, tó jẹ́ wípé àwọn náà ń kó wọ́n ní ọkọ̀ tí gómìnà àbí àwọn òṣìṣẹ́, bóyá àwọn ìjọba, àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn òṣìṣẹ́ wọn, ọkọ̀ tí wọ́n bá lò nígbà tí wọ́n wà lórí oyè, wọ́n ní wọ́n ní ẹ̀tọ́ sí láti sọ wípé bóyá wọ́n ń rà á, kì í ṣe pé bóyá wọ́n kọ̀ máa kó. Ó nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba tó ti ṣáájú wọn náà ló ti ṣe bẹ́ẹ̀. Àmọ́ ìjọba nísìnyí ti sọ wípé kì í ṣe tirẹ̀, tí ìjọba ló ní, ẹ dá padà. A dẹ̀ mọ̀ wípé irú àwọn lóun nǹkan tá a ṣe máa sọ fẹnubà náà nìyẹn nínú àkòrí tọjú ìní. A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ nírú nǹkan báyìí ń ṣẹlẹ̀, tó jẹ́ wípé ohun ìní ìjọba, kì í ṣe gómìnà yẹn gangan nìkan, àwọn kọmíṣánná náà ń ṣe bẹ́ẹ̀ àtàwọn alága ìjọba ìbílẹ̀ tó máa ní àwọn lẹ́tọ̀ọ́ sí sùfà tó fi jẹ́ pé àwọn làwọn lò ó. So wọ́n sọ pé kó ṣàdá àwọn ọkọ̀ yẹn padà.
Tó ojú ìwòye owó tẹ̀yìn ara lè bá rẹ̀ fi wò ó, àfàfẹ́ gbọ́ láti ẹnu yín bóyá àrò òfin orílẹ̀-èdè Nàìjíríà tí ó yẹ kí wọ́n tún ṣe àpérò lé lórí ní ìjọba ìpínlẹ̀ ni àti ìjọba àpapọ̀. Ohun tí ò yé mi ó ní pé gẹ́gẹ́ bí àwíjàre tí bàbá yìí sọ, ó ní bó ṣe máa ń wáyé nìyẹn. Èmi ò wá gbọ́ pé lẹ́yìn tí Buhari ti kúrò lórí oyè, ó kó gbogbo mọ́tò tó wà ní Aso Rock, ó kó lọ Daura o. Àti gbọ́ bóyá ẹja ṣe bẹ́ẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ bí èmi mo gbéjọba fún un, bóyá ẹ̀ ló fà á tó jẹ́ pé ó ń wáyé bẹ́ẹ̀, ìyẹn là tí ì mọ̀. Ṣùgbọ́n lórí ètò lẹ́ẹ̀ni, mo ta fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìṣèjọba àwọn adarí olóṣèlú nígbà tí wọ́n bá kúrò lórí ìjọba àtìgbà tí wọ́n wà ń bẹ̀ gan, báwo náà ṣe ń ṣe. Ẹ jẹ́ ká rí lágbára tá a bá padà dé. Ṣùgbọ́n kí n tó lọ, á fi ọ̀rọ̀ kan léde fún yín ní orí ètò Ká Sálàyé pé ọdún ló dé yìí. Tẹ́ bá lẹ́ni tẹ́ fẹ́ kí, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ fi àwọn tẹ́ bá fẹ́ kí, ẹ fi ṣọwọ́ sí wa, orúkọ wọn àtẹ̀yin tí ẹ̀ ń kí wọn. Á ló máa dùn mọ́ wa nú tẹ́ bá lè fi ṣe àtẹ̀jíṣẹ́. Ṣùgbọ́n tẹ́ bá lè fi ṣe àtẹ̀jíṣẹ́, ẹ lè fi ká ohùn sílẹ̀. Mo bá pẹ́ fi ká ohùn sílẹ̀ ni pé etí ó bá ti gùn jù, à ní lè gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá fi ti àtẹ̀jíṣẹ́, à lè kà pé Ọláyídé o, èmi Ọláyídé o láti ìpínlẹ̀ Èkó, ẹ mú ẹ bá mi kí Adéjọkẹ́ nípínlẹ̀ Èkó làwọn náà wà, pé wọ́n kú ọdún, wọ́n kú yèdún. Bó jẹ́ pé èmi Joseph ní o láti ìlú Abidjan, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò Ká Sálàyé pátápátá pé ẹ kú ọdún, ẹ kú yèdún, ṣóyè yín. Ṣùgbọ́n tẹ́ bá ń lọ sọ pé èmi lágbájá, mo kí gómìnà ìpínlẹ̀ Èkó kinní kan kinní kan, ẹ wá forúkọ yín sí orúkọ iléeṣẹ́ yín kinní kan, owó ló bá dé o. Tẹ́ bá fẹ́ gbé bẹ́ẹ̀, owó ló bá dé. Tó bá kó bẹ̀rẹ̀ yín fẹ́ ṣe, ẹ kàn sí wa, iye tẹ́ máa san á sọ fún yín. Wọ́n tó bá fẹ́ kíyàwó yín, ọmọ yín, àbúrò yín, ẹbí yín ní ṣókí, ẹ fi ṣọwọ́ sí wa. Ìyẹn o, ọ̀fẹ́ nìyẹn bá dé, ìyẹn ò gbowó dé. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká dé òkè lọ́ọ̀ káwọn nǹkan tán ní fún wa ká tó padà sórí ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lábala ilé. Ohun tó ń ṣẹlẹ̀ látìgbà tá a ti padà sí ìjọba àwarawa láàárín àwọn olóṣèlú, ó tó jọ́ mẹ́ta kan, bí ó bá jẹ́ láàárín gómìnà àti igbákejì, á jẹ́ láàárín ọmọ ẹgbẹ́ tó délé ìgbìmọ̀ aṣòfin tó yà bàrà, tó gba bòmíì, tó yà sínú ẹgbẹ́ òṣèlú mi. Ìyẹn kọ́ ni ta fẹ́ rí lè fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ohun tá fẹ́ sọ̀rọ̀ lé lórí, ara àwọn kùdìẹ̀kudiẹ tó wà láàárín àwọn olóṣèlú wa, òun náà ni kí ni nǹkan náà bó ṣe ń ṣe ọ̀rọ̀ òṣèlú láyé òde òní lórílẹ̀‐èdè Nàìjíríà, òun la fẹ́ pẹ̀kẹ́ lò. Ẹjọ́ asọ́ ní abala tí a ti sọ̀rọ̀ ṣáájú kó tó di pa padà sórí ètò lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara láàárín gómìnà àná àti tó wà ńbẹ̀ lónìí. Àwọn kan tẹ̀síwá ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpínlẹ̀ Edo ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Ondo ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn náà ń fà díẹ̀ díẹ̀, bó ti jẹ́ pé lẹ́yìn tó ṣe ayẹyẹ ọdún kan tán dé orí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, ní tá a pè kó wá bá wa sọ̀rọ̀ ṣẹ̀dí, wọ́n gbé wa sọ́tún, gbé wa sósì, Wọ́n ṣetán láti wá. Ẹ jẹ́ ká wá wò báyìí lóde òní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìṣesí àwọn olóṣèlú nínú ìṣèjọba lóde òní, báwo la ṣe rí sí? Ká mú ti ọ̀rọ̀ kákọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Zamfara báyìí sí. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ lẹ́nìí, ilé ẹjọ́ adarí pé ìwọ ló jàre, ilé àtúnpadà padà sílé ẹjọ́, ìwọ náà rí sọ, ìwọ ló tún jàre. Ẹ jẹ́ ká ọkọ̀ 50, 50, ìjẹ́ nìkan tá a lè kà, àwọn ọkọ̀ tá a sì kà kì í ṣe ₦1 million, kì í ṣe 2 million.
Irọ́.
50, kí gómìnà kan wá sọ, gómìnà ẹ̀kún á lóun fẹ́ kó ọkọ̀ 50, ṣó fẹ́ lọ tún ta ni, àbó fẹ́ máa gùn lójoojúmọ́, àbí ọkọ̀ nìkan la sọ àti sọ àwọn nǹkan míì o? Torí tá a bá tún máa wò ó sí, wọ́n lè ní pé tó bá dọ̀la, wọ́n tún fẹ́ pààrọ̀ gbogbo ohun tó wà nínú ilé gómìnà tèní, torí tó wà ń bẹ̀, torí 5 billion ni wọ́n fẹ́ fi tún ilé igbákejì ààrẹ ṣe báyìí ní nǹkan tí wọ́n ń sọ. Ṣé owó náà ló pọ̀ débẹ̀ ni, àbí ìgbé ayé tí mò ń gbé tẹ́lẹ̀? Kí bàbá tó di gómìnà, mọ́tò mélòó ló ní tó fẹ́ kó mọ́tò 50 nìkan sí àkàtẹ̀, yàtọ̀ sí tó nǹkan tí ń lò, tíyàwó ẹ̀ ń lò, tọ́mọ ń lò, tí gbogbo àwọn 50, 50?
Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé gómìnà àná ni wọ́n bí wọ́n bá kó gbogbo?
Wọ́n fẹ́ máa ta mọ́tò, àbí irú ilé wọn náà fẹ́ kó mọ́tò yìí sí?
Òun ṣẹlẹ̀ ní wípé kí hàn kó àwọn mọ́tò yẹn náà láti sọ pé kán máa lò wọ́n, máa ta ni. Ohun tọ́pọ̀lọpọ̀ wọn dẹ̀ máa ń ṣe eléyìí, kì í ṣe ìgbà àkọ́kọ́ leléyìí o. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Bauchi, irú ẹ̀ wáyé lọ́yọ̀ọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tó sọ.
Gómìnà àná ó máa ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Bauchi, ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ó ṣẹlẹ̀ ní Zamfara. Kì í ṣe ti Màtáwálè nìkan lòun kó ọkọ̀ 50, ọ̀pọ̀lọpọ̀ wọn.
Wọ́n ti ń kó ìròyìn kan wá jáde sí ni.
Orúkọ tiẹ̀ Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ orúkọ tiẹ̀ nìkan lọ́kàn máa sọ pé ó kó 50. Kì í ṣe pé òun nìkan ló máa kó 50 yẹn, òun àtàwọn eight ẹ̀ ló máa ń sọ àwọn sòǹgbẹ ẹ̀, àwọn kọmíṣánná abẹ́, àwọn local government chairman.
Ṣé ibẹ̀ náà kó àwọn ẹ̀ ti kọ́ tí wọ́n lọ ọ̀tọ̀ lélẹ̀ títí ẹ̀.
àwọn ẹ̀ náà máa kó tiwọn kóun náà tó wá kó tọ̀dọ̀ ẹ̀.
Kó tó kó 50.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń sọ wípé báwọn ṣe bá ẹsẹ̀ ìlànà ẹni tó ṣáájú wọn ni wọ́n tọ̀.
làwọn náà tẹ̀lé. Ṣùgbọ́n gómìnà ilé wa fẹ́ gbà.
Ó dàbí nǹkan tí Kò fẹ́ gbà. Ó ní ẹ̀tọ́ ni wípé governor tó lò ó, bó ṣe sọ ni pé governor tó lò ó, ó ní ẹ̀tọ́ sí.
Wípé rárá, kò ní wáyé bẹ́ẹ̀. Wọ́n kó 50.
That's what he said.
50 years lára ẹ̀ tó jẹ́ pé personal car o.
Kò sí lára personal car tó lò ó. Ó ní àtàwọn commissioner, àwọn eight, pé tí wọ́n bá jẹ́ pé àwọn ni wọ́n lò ọkọ̀ yẹn nígbà tí wọ́n wà nínú iṣẹ́, they have right to it. Now, ó ṣẹlẹ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí gómìnà Ṣèyí Mákindé tóun náà dórí yìí ńgbà yẹn, tóun náà gbé pẹ́rẹ́gì pẹ̀lú olóògbé Abíọ́lá Ajímọ̀bí tó jẹ́ ẹni tó gbẹ́sẹ̀ kóun tó dórí yìí.
tó Kó gbogbo ẹrù tó mọ́tò kó
tó ní gbogbo mọ́tò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ajímọ̀bí ló ti kó àtàwọn sòǹgbẹ ẹ̀.
Ó ti kó lọ.
Then ó ta àwọn kan fún àwọn sòǹgbẹ lówó pọ́ọ́kú. Ajímọ̀bí ní ohun tóun náà bá ó nígbà tóun náà máa débẹ̀ ní 2018, ó lóun ò bá ọkọ̀ kankan.
Gbàtọ́ lòun náà bẹ̀ sí lọ ra ọkọ̀ míì.
Kódà Gómìnà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí nǹkan tí Ìlàkà tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tó ń sọ nígbà yẹn, ó ní kódà kò ń ṣe tọkọ̀ nìkan ni Ajímọ̀bí kó.
Òun náà la sọ akọ
Ó ní àti àwọn fọ́níṣọ̀ oríṣiríṣi ni wọ́n kó, àmọ́ tọkọ̀ ló máa ń sábà hàn dé.
oríṣiríṣi.
Gómìnà Ajímọ̀bí ńgbà yẹn sọ wípé òun ò kó nǹkan kan tó jẹ́ ti ọ́fíìsì àbí fọ́níṣọ̀, pé ṣùgbọ́n ọkọ̀, ó ní ohun tí òun bá ń lẹ̀ ní. Ó nígbà tóun náà máa dé orí oyè ní 2018, Àlàó Akálà náà kò kó kankan lẹ̀.
Ó kó gbogbo ẹ̀. Ó
Ó ní bẹ́ẹ̀ ni, ó ní so òun náà ní ẹ̀tọ́. Ó lóun gbà tóun débẹ̀ lòun ṣẹ̀ṣẹ̀ ń ra àwọn ọkọ̀ yẹn. The same thing náà ní ìpínlẹ̀ Imo.
Ẹ àti ń fi ìdí ẹ̀ pé wọ́n ní ìṣe ìṣe ni. ṣe Ní bẹ́ẹ̀ ni.
Ìṣe ìṣe ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí, tọ́mọ́dé ti débẹ̀, wọn ní àwọn ò bówó, kò sówó láti fi ṣe léyìí, láti fi ṣe tọ̀hún. Ṣé mọ́tò yìí wọ́n lọ rà á láwìn ni, àbí wọ́n rà á tá bá gbé fún wa, a máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀? Àwọn mọ́tò tá à ń sọ, èmi 35 million, ìmí 50, 40 million, ìmí ìgáfẹ́ wọ 135 million nínú kẹ́ni wọ́n apákan náà.
Bẹ́ẹ̀ni, 40 million.
Gómìnà kan dé, a ní gbèsè ló ń bá ń lẹ̀ o, àbí? A ní gbèsè ló ń bá ń lẹ̀. Nígbà tó ti pé ọ̀rọ̀ mọ́tò náà, tó bá ti kọ́kọ́ dé bẹ́ẹ̀ gbàrà, ọ̀rọ̀ bó ṣe máa kọ́ mójútó owó mọ́tò ní wọ́n máa kọ́kọ́ gbájúmọ́. Irú Zamfara kò sí mọ́tò tó fẹ́ fi ṣiṣẹ́, kò sì fẹ́ tọwọ́ bọ ẹ̀yìn bá change tí ó fẹ́ tùjọ láti fi ṣe ohun ìdàgbàsókè sílùú, ló ṣe ń pọn pé kó máa ń kó mọ́tò. Ṣé ó ní bó ṣe ń ba, ṣé bó ṣe ń ba ẹ̀ ni ó wà nínú òfin ni, àbí àwọn náà fi Òfin títí wọn, àbí kí náà ṣe máa ń pòfin yẹn náà?
Òfin àtọwọ́dá tiwọn. Ó lè kò possible kó wà nínú òfin wípé ohun tí Òfin ìpínlẹ̀ àbí tìjọba àpapọ̀ gan.
Òfin ìpínlẹ̀.
Kó tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ló ṣe máa ń rí ni, mi ì gbọ́ pé ńgbà tí Jonathan fẹ́ kúrò lórí oyè, ó kó mọ́tò náà. Mi ì gbọ́ ńgbà pé ńgbà tí Buhari fẹ́ kúrò ńbẹ̀.
Bóyá kò sọ̀rọ̀.
Bóyá Buhari ó sọ̀rọ̀.
ipò kò lọ.
Ìgbà tí Tinubu, tí bàbá wa Ọbásanjọ́ tó kúrò ńbẹ̀, mi ì gbọ́.
Bóyá Yar'Adua ò sọ̀rọ̀, ó kàn dákẹ́.
Yar'Adua ò sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé ó ti ń ṣẹlẹ̀, ó ti máa máa jáde nínú ìròyìn ìjọba àpapọ̀. Mi ì tí ì gbọ́ kó jáde kí nǹkan bá jáde nínú ìròyìn ìjọba àpapọ̀ pé ààrẹ àná ó kó ààrẹ àná tó kó mọ́tò, ààrẹ àná tó kó mọ́tò, ìjọba ìpínlẹ̀, state ló ti máa ń sábà ṣẹlẹ̀.
Ààrẹ lọ o. Mọ́tò tóun bá tiẹ̀ kó bá tiẹ̀ pọ̀. Ṣáà ni.
So tó bá gbé nǹkan tó wà nínú òfin wa ni.
Ní àwọn ìpínlẹ̀.
Ní àwọn ìpínlẹ̀.
Òfin àtinúdá.
Bóyá tó bá yẹ nǹkan tó wà ní òfin ìjọba ìpínlẹ̀ àti máa gbọ́ bẹ́ẹ̀, a ever gbọ́ bóyá wá wà ń bẹ̀, wọn ò sọ síta, wọ́n kàn ń wù níwà ni, a lè sọ. A ever gbọ́ pé ó wà nínú àkọsílẹ̀ òfin wípé governor tó bá ń bẹ̀, because nǹkan tí Matawalle tó ń sọ, bó ṣe wà Wípé ẹ̀tọ́ ẹni tó bá lò, as far tó bá jẹ́ pé you are the one that use that card, use the card, O gbọ́dọ̀ gbé lọ.
Tó sọ, ó ní bó ṣe wà ní ó ní bó ṣe wà láyè tí kọ́ ṣe nìyẹn o. Àwọn ni. O gbọ́dọ̀ gbé lọ.
Àti wá wípé àwọn kọmíṣánná yẹn, àwọn kọmíṣánná yẹn Wọ́n lè ìgbà tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara tí Abdulrahman tó fi ẹ̀sùn kan Alhaji Abdulfatai náà wípé òun náà kó mọ́tò lọ, bàbá yẹn sọ pé ó tún ta àwọn mọ́tò kan fún àwọn sòǹgbẹ ẹ̀ lówó pọ́ọ́kú.
So tó bá wà lọ, máa ra mọ́tò, wọn yára mọ́tò tó pọ̀ jọ. Ọ̀tọ̀ ní ti kọmíṣánná.
So mọ́tò tí àwọn kọmíṣánná yẹn ń lò nígbà tí wọ́n máa parí sáà tí wọn, ó kúkú tà fún wọn pé ẹ̀yin náà lẹ́ ń lò ó, kẹ́ mówó pérénte wá, kẹ́ mọ́ gbé mọ́tò lọ.
Òun náà ló ní mọ́tò nìyẹn.
Òun ló ní mọ́tò ní.
Òun náà Gómìnà náà tó ní mọ́tò.
Bó tẹ̀ jẹ́ pé bí abí méjì àbí mẹ́ta kọ́ ni wọ́n sọ pé wọ́n recover nínú bíi márùn-ún, àwọn kan ló ń kó 50 yìí. À ń dábàá dẹ̀gbàgbé náà wípé ó tún ní ìpínlẹ̀ kan náà tí wọ́n fi ẹ̀sùn kan, pàtàkì jùlọ Imo State, Ihedioha ń fi ẹ̀sùn kan Rochas nígbà yẹn pé ó ní mọ́tò tó wọ ₦50 billion òun ló kó kúrò, àtòun àtìyàwó, about 166 cars. Ìgbà tí mo 166 cars, wọ́n sọ pé ìyàwó ẹ̀ kí ló fẹ́ fi ṣe?
Ibo náà kó sí báyìí?
Wọ́n máa tà, wọ́n máa fi ṣe business ní.
Wọ́n fi ṣe business.
Kò sí sọ́fẹ́ máa lo gbogbo ẹ̀ ní.
Yàtọ̀ sí mọ́tò tí wọ́n ń ra ńgbà tó wà ní ìṣèjọba
Orí oyè, ìdí tí gbèsè fi ń pọ̀ nìyẹn.
Tó fi ń pọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Pension, wọ́n fẹ́ fira wọn sí life pension, àbí kí jẹ́ pé wọ́n fẹ́ fira wọn sí, ó dà pọ́n ti wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀ ọ̀rẹ́ ṣe bí wọ́n sàn sanwó fáwọn gómìnà tó bá ti gbẹ́sẹ̀ kúrò
Tán ní tó bá ti kúrò oníye tó sọ nínú bọ́jẹ̀tì tó jáde gan tán gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin ti 2024 yìí, àti gbọ́ yìí pé wọ́n ní kinní kan 30 kinní kan 13 point kinní kan fún igbákejì ààrẹ àná, fún wọ́n ní gbogbo àwọn ààrẹ tó ti lọ àti igbákejì igbákejì Àti igbákejì òun náà láǹfààní láti máa gba owó lọ títí tí nígbà tó sin ìlú fún ọdún 8, tí ó sì jẹ́ pé tó máa fi kú, àtọmọ ọmọ ló máa fi máa náà máa fi sìn ẹ́ lọ.
Ẹ ṣe bí wọ́n ti fẹ́ yáwó mi báyìí nísìn, àbí?
Ṣé bẹ́ẹ̀ ló ṣe yé lókè òkun? Èmi ò rò pé ó rí bẹ́ẹ̀.
Èmi náà wà wọ́n mọ̀ bí ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó rí bẹ́ẹ̀ ní àwọn orílẹ̀-èdè kan ní ilẹ̀ Áfíríkà yìí.
Ó lè rí bẹ́ẹ̀ láwọn òkè òkun míì. Ó lè rí bẹ́ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀.
Because Kenya wà ń bẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò ní lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n ayédèrú ìbuwọ́lù, ìyẹn fake signature, wọ́n ní wọ́n fi ń gbé owó jáde látàrí pé gómìnà, àmọ́ ọmọ tí gómìnà wà, àṣà ń gbọ́ pé gómìnà sọ pé nìkan tá à ń gbọ́, ṣùgbọ́n ààrí gómìnà. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn pé kó tó di pé ààrẹ dá sí pé ẹ wá, ẹ jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ kó yéra wa, ẹ jẹ́ kó ní kálukú dúró sórí ọwọ́ tó wà. Lára ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà, ká gbọ́ ká fi ọ̀rọ̀ pé kò lágbára, kò lókun láti ṣe adarí ìpínlẹ̀ mọ́, òun ni pé mọ́tò tí gómìnà ń lò, òun ni ọmọ Òun ló ń gbé kiri.
gómìnà.
Ó sì ṣẹlẹ̀ ní ti ààrẹ náà, bóyá pé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ àti ìgbọ́ kó tún wáyé mọ́, tí Ṣèyí tó gbé
presidential car.
Jíìpù, ẹ̀mí pléènì tó lọ fi wo bọ́ọ̀lù eré ìdárayá.
Ó kà ń bẹ́ẹ̀ fún bàbá ẹ̀, ó ń jẹ̀gbádùn ni.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ìṣe sí àwọn olóṣèlú wa lóde òní lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ó gbé oríyìn? Ẹ sọ pé ó jẹ́ nǹkan òwúrí àbúgbóríyìn fún ẹni tó yẹ pé ó ń faradà pé yóò dáa, tó ń fi aradà nípa àdúrà. Ẹ má jẹ́ ká ṣe ní tí ò dáa. Àwọn òní kéèyàn lọ ṣe nǹkan tí ò dáa o, ṣùgbọ́n ìwàásù tí àwọn gan ń ṣe, e go better, we are trying, à ń gbìyànjú, ètò tá à ń là kalẹ̀, ọ̀nà tó dáa ni. Ibo ni gómìnà pínlẹ̀ Ondo wà lẹ́nu?
Wọ́n á wá jáde.
A lè sọ bóyá tó náà bá kúrò ní tó ń fà lọ́wọ́ yìí sìn, káyọ̀ pé wọ́n ti wá dìbò gómìnà míì tó wọlé, tó bá pé ẹgbẹ́ Ẹgbẹ́ olóṣèlú alátakò ló wọlé, gbogbo àṣírí á hàn jáde dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn náà ṣì wọlé, ó ṣeé ṣe kí Kán máa dáwọ́ bò fúnra wọn.
Wọ́n máa dáwọ́ bò.
Ó ṣeé ṣe kán dáwọ́ bò. Bóyá tóun náà bá kúrò ńbẹ̀, ṣé 50 la ní pé Màtàwálè kó kúrò nígbà téèyàn jẹ́ gómìnà tára ẹ̀ òde tó
Tó dé ẹ̀kọ́ tí ò hand over fúngbàkejì ẹ̀.
tó dẹ̀kọ̀ tó hand over Kí ni nǹkan? Ṣé aráàlú ni wọ́n ń sìn ní àbára wọn?
Èyí tẹ́ bá sọ pé wọ́n ń sìn ní, èyí tẹ́ bá sọ pé wọ́n ń sìn, bóyá ara wọn, bóyá aráàlú. Àmọ́ òtítọ́ ọbẹ̀ ni wípé àwa lè má sọ lórí ètò, ó hàn sí gbogbo ọmọ Nàìjíríà, ara gómìnà ò yá. Kí ni ìdí tẹ́ fi rò wípé anígbàkejì anything lè ṣẹlẹ̀ la fi ń ní ààrẹ, la fi ń nígbàkejì, la fi ń ní gómìnà, la fi ń nígbàkejì? Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé gómìnà ààrẹ ò yá, ó yẹ kó faṣẹ́ lé igbákejì ẹ̀ lọ́wọ́. Ó dẹ̀ kọ̀kọ́ faṣẹ́ lé lọ́wọ́. Ohun tó tún wá dùn mí ni wípé àwọn sòǹgbẹ náà máa dáwọ́ bò ara gómìnà lé. Ó nígbà kan tí wọ́n fi fọ́nrán kan tó ń gbé jáde wípé gómìnà jókòó, ó ń wo bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù gbàwó?
Bọ́ọ̀lù àtìgbàwo ni wọ́n fi jáde. Ṣùgbọ́n bóyá wọ́n rò bóyá gbogbo ọmọ Nàìjíríà náà ló gọ̀, àbí báwo ni mo ṣe fẹ́ sọ? So òfin ti là kalẹ̀, tí gómìnà ò bá sí nílé àbí nǹkan kan ṣe.
Agbọ́ngbà kan tó ní pé òun fẹ́ lọ ṣètọ́jú ara òun.
Kó anybody ò sọ pé kó má ṣètọ́jú ara Bẹ́ẹ̀ ni, anybody sọ pé kó má, bóyá ló ti address àwọn èèyàn ìpínlẹ̀ Ondo gbà tó ti dé.
Látìgbà tó ti dé, àti ìmọ̀ tó ṣẹlẹ̀. Àwọn náà Ẹni tó máa kọ́kọ́ ṣe náà ló ní pé kí wọ́n kán impeach igbákejì òun, nítorí pé wọ́n ló bóyá ó ti ń gbé pọ́n gbéraga pé òun ni gómìnà. Gómìnà ṣé oyè gómìnà oyè ìdìbò yàn Ó jẹ́ oyè tó jẹ́ pé nígbà tó ń ṣe oyè ọba, nígbà àtìlẹ́rí sọ náà, wọ́n fẹ́ sọ́dọ̀ oyè ọba, torí àwọn ọba náà ń ṣe báyìí sí wọn sìn, àwọn kan náà ṣe báyìí sọba.
Jẹ́ ìdílé.
Tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ dìbò náà lọ ṣe báyìí fọba. Lẹ́yìn tó bá dìbò tán, ọba máa káwọ́ sẹ́yìn ni.
Tó bá ti wọlé tán, ọba náà máa ṣe ráńkàrèdè fún wọn.
Bẹ́ẹ̀ ni. Kí náà ká tá ń pẹ̀kẹ́lù lórí ètò òní pé iṣẹ́ sí àwọn olóṣèlú nínú ìṣèjọba lóde òní, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá bá ní ká máa kà á lọ, a lè kúrò lórí ètò lẹ́ni o. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa ní pé kí a wá kúrò lórí ètò kí ètò míì kó lè bọ́ sí orí afẹ́fẹ́. Àti ààrẹ, a gbọ́ pé ààrẹ Muhammadu Buhari ó kó mọ́tò lọ sí Daura, a sì gbọ́ pé Ọbásanjọ́ náà kó mọ́tò lọ sí Ọ̀tà, bẹ́ẹ̀ la gbọ́ pé Goodluck ó kó mọ́tò lọ sí Bayelsa ṣá.
Kí lorúkọ ìlú ẹ̀ ń bẹ̀? Bayelsa.
A gbọ́ kókó lọ síbẹ̀. Ó jẹ́ pé láàrin gómìnà yìí náà Òtún Òkè.
Òtún Òkè. Òtún Òkè.
Ó jẹ́ pé láàrin gómìnà yìí ní gbogbo wàhálà yìí ló ti ń wáyé. Ẹ bákan náà sì tó ní igbákejì àti gómìnà wọn ń ṣọ̀rẹ́, bẹ́ẹ̀ sì ni Fúnra rẹ̀.
Igbákejì tó kúrò ńbẹ̀ náà, fúnra ẹ̀ ló yan lọ́kì ayé datiwa yìí o.
Fúnra òun náà yan.
Igbákejì tó kúrò ńbẹ̀ náà, tí ẹ̀ náà fẹ́ lọ jẹ gómìnà ńgbà yẹn náà.
Òun náà ló yan. Òun náà ló yan fúnra rẹ̀ o.
Òun náà ló yàn fúnra rẹ̀, ó bàjá. Eléyìí náà kẹ̀dẹ̀
Kì í ṣòun nìkan, ìpínlẹ̀ bákan bẹ́ẹ̀ bákan náà ló ṣẹlẹ̀ ní Ẹdó. Gbogbo gómìnà pátápátá fúnra wọn náà máa yan gbákejì.
Èmi fẹ́ bèrè pé kí ló dé tó tíjà máa ń ṣẹlẹ̀ láàrin gómìnà àti kinní.
Wọ́n ní bàráyè, kò yé wa, Kò yé wa. Wọ́n ní pé àkókò gbà wá láti tẹ̀síwájú. Ẹni tó bá ẹ fẹ́ afẹ́kẹ́ bá wa dá sí i, ṣé ẹni tó bá bá wa dá sí i, ó ti máa dùn mọ́ wọn. Tẹ́ bá fi ohùn ránṣẹ́, tẹ́ bá fi ohùn yẹn ránṣẹ́, ẹ má jẹ́ ogún púpọ̀, àwa gbé sí orí afẹ́fẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti fi ránṣẹ́ wá, gbogbo ẹ̀ la máa fi hàn dé sáwọn èèyàn. Iṣẹ́ ìṣe bí ìṣe sí àwọn olóṣèlú wa nínú ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lóde òní, ibo la fẹ́ bá yàrá já? Kò sówó, kò síṣẹ́, kò sí kan. Nǹkan bá sì wà ńlẹ̀ náà, wọ́n ti kó, wọ́n tún kó lọ ni fún ẹbí wọn, fún ará wọn, fún ọmọ wọn, fún gbogbo wọn. Bẹ́ẹ̀ bá ti di ọmọ báyìí, ẹ bá ti di ẹbí ẹnìkan báyìí nínú wọn, wọ́n ti di ẹni tó yẹ pọ̀ngàn náà ń ṣèjọba.
Èèyàn ló fi ìyàwó àbúrò ẹ̀ ó fi sórí oyè nípínlẹ̀ Ọ̀ṣun.
Ó dáa náà, ó dáa.
Ọmọ gómìnà wa president wa state car, ó wà káàkiri. Ọmọ president náà ń gbé presidential jet, ó ń gbé káàkiri. Ẹ wá ní ẹ̀ sábò, ẹ wá ní kí gbèsè máa pọ̀. Ẹ sì bá rẹ̀ tún ti fẹ́ yáwó mi, nígbà tó bá yáwó mi, bóyá wọ́n tún máa ná sí private kìíní ni.
Ọkọ tí a ṣe ń tọ́lẹ̀, wọ́n ti gbé Pléènì síta náà fẹ́ tà báyìí. Ó dáa náà, bóyá ìran mọ̀fin ní mọ̀gùn káàkiri wọn á ní ìrìjì báyìí lọ lórí ètò Ká Sálàyé. Oníyan yín yẹn mọ̀ ṣé o, ọlọ́kà yín ṣe o. Adúpẹ́ o, èyí tí a gbé wá síwájú yín lónìí tẹ́ bá wa fìfẹ́ jẹ́, adúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Títí ìgbà mìíràn tẹ́ máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé, èmi àti Ọláyídé àsọ yìí pé ká fèrè pàdé.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.